Ẹni tí èèyàn ń ṣe dáadáa sí tí wọ́n ń ṣàbúrú sí yàn, Ọlọ́run fẹ́ kẹ́yàn ní o. Hadisi Muslim ní o directly. Ọkùnrin kan wá bá Nàbí Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah, inna min ahli asiluhum wa yaqta'unani, uhsinu ilayhim wa yusi'una ilayya. Anabi ní sallallahu alayhi wa sallam, in kana al-amru kama qult innama tusifuhum an-nar wa la yazalu Allahu mu'inun laka fi alayhim. Anabi ní sallallahu alayhi wa sallam, ó ní mo nínú àwọn aráalé tí bá ṣe dáadáa sí, aburú yóò ṣe sí mi padà, tí bá náwó dáadáa sí, yóò ṣàbúrú sí mi padà. Kí ni kí n ṣe? Bí n bá fẹ́ sún papọ̀ yóò gbé. Ànábì tó bá yẹ pé bó ṣe sọ ìlú rí ìwọ́n ṣe dáadáa, wọ́n ń ṣàbúrú sí ọ, Ọlọ́run ní yẹ̀ kò ní gbò, yóò máa ràn ọ́ lọ́wọ́ lórí wọn, ó máa rí pé wọ́n ló ń borí. Tó bá kù sẹ́jú kan báyìí, jẹ̀mọ́ òbúra ló ń kọ Ọlọ́run ọba. Tí Ọlọ́run bá gbé ẹ̀sùn kọ̀ǹdíṣọ̀ fẹ́ kéèyàn sórí rí ni o, mọ̀já rọ́ọ̀bù báyìí, máa ṣe dáadáa tiẹ̀ lọ. Ó wà ní bọ́lọ̀ máa ń kẹ́ ọ, sáà máa ṣe dáadáa tiẹ̀ lọ, sáà máa ṣe dáadáa tiẹ̀ lọ, sáà máa ṣe dáadáa tiẹ̀ lọ. Tún gbìyànjú mọ́tò ńlá nìyẹn kú sẹ́ni ọ̀gá. Tó bá fẹ́ kó ìfà Ọlọ́run yẹn, ó wá lè máa fi bẹ Ọlọ́run bá pé Ọlọ́run ń ní mi lára torí tiẹ̀ ni o, owó ìtọ́lọ́run ṣe fún ọ náà. Ànábì sọ pé innama tasifuhum rọ̀mọ́ọ̀dì, eérú gbóná ló ń fún ẹni ẹ jẹ. Tóun bá ṣe ń gba dáadáa tiẹ̀, tó ń ṣàbùrù sí ẹ. Abẹ́lẹ́ wọn bá kó ṣàánú ẹ̀ kọ̀ọ̀kan wọn.